Lakal hamdu ya dhal judi wal afwi wal ula, tabarakta tu'ti man tasha'u wa tamna'u.
لك الحمد يا ذا الجود والعفو والعلا.
Ọlọ́mọ́sà gbọ́ ọpẹ́ wa.
تباركت تؤتي ما تشاء وتمنع.
Tabarakta tu'ti man tasha'u wa tamna'u. Tabarakta tu'ti man tasha'u wa tamna'u.
لك الحمد يا ذا الجود والعفو والعلا. تباركت تعطي من تشاء وتمنع. تباركت تعطي
Àyàwó sẹ́ńtà ń wọlé. Ọlọ́run bá wa pẹ̀lú yín jù báyìí lọ. Àlékún àlàáfíà ara, àlékún okun ọ̀rọ̀ sábà yọ̀ǹda rẹ̀ fún yín jù báyìí lọ. Àlékún ìmánì sábà jùgbẹ́ fún yín o. Ọlá àmín. Ọlá àmín.
لك الحمد يا ذا الجود والعفو والعلا. تباركت تعطي ما تشاء وتمنع. تباركت تعطي من تشاء وتمنع.
Ẹ̀rí Ọlọ́run ọba wa bí ma wọ nìkọ̀ọ̀kan wa báyìí pé, ah, tí yóò dúpẹ́ fún mi Ọlọ́run báyìí látara tí mo ṣe, torí pé ẹlòmíì bọ́lọ̀n ṣe ṣàánú wa tó, yóò wá gbókun aláyà, yóò mọ̀ wá ṣàìdá, kò ní mórí tọ́lọ́run bá ṣe. Ọlọ́run wá wò pé, ah ah, taqawwayta ala ma'asiyati bima an'amtu alayk. Ládùrú tí mo ṣe fún onídẹ̀ra yìí, ó tún wá ń ṣe mi Ọlọ́run, ó tún ṣe aburú fún mi Ọlọ́run, torí pé ìmọ̀ ṣe aburú fáwọn ẹ̀dá mi ni. Ah, ó ń ṣaburú fọ́lọ́run tó dá ẹnìyẹn, ó wá ṣaburú fọ́lọ́run fún rárá ló ń ṣe. Ọlọ́run wá fẹ́ wo báwo ni kayfa, báwo ni dhannuka billah, bó lè rẹ ti jẹ́ pẹ̀lú Ọlọ́run. Àwa ń bí yìí, ohun tẹ́nìkọ̀ọ̀kan wá wí ni pé wadhanni fika ya Rabbi jamilun. Àwọn bàbá wa, ad-Doktor al-Muhtaram, wọ́n ní kẹ́ máa wọlé, kẹ́ máa rọra. Àwọn president wa ní al-Ittihad ad-Dawli lil Ma'ahid al-Adabiyya, àwọn dr wa al-Busairi, ẹnu bàbá pẹ̀lú yìí báyìí lọ. Wa dhanni fika ya Rabbi jamilun.
وظني فيك يا ربي جميل.
Fahaqqiq ya ilahi husna dhanni.
وحقق يا إلهي حسن ظني.
Èrò mi, èrò ẹnìkọ̀ọ̀kan wá ń bí nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba jamilun. Ah, ọmọ dà púpọ̀.
وظني فيك يا إلهي جميل.
Fika ya Rabbi jamilun.
وظني فيك يا ربي جميل.
Fahaqqiq ya ilahi husna dhanni.
وحقق يا إلهي حسن ظني.
Èrò ẹnì kọ̀ọ̀kan wa ni pé ìmánì tí ń bẹ lára wa kò ní bàjẹ́ láíláí.
وحقق.
Ohun tọ́lọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa tó ṣe wá ní mùsùlùmí, Ọlọ́run kò ní yé ṣe wá kú ń bẹ̀.
وحقق يا إلهي.
Àwọn àdùnnú tí ń bẹ lára wa ò ní dìbànújẹ́. Fahaqqiq ya ilahi husna dhanni.
وحقق يا إلهي حسن ظني.
Ẹ̀rí òjíṣẹ́lá Muhammad
صلى الله عليه وسلم.
Huwa al-mathalu al-a'la. Ànábì Muhammad ni role model tó jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan ká máa wò báyìí pé, ah, ká máa wò kọ́ṣe nínú ṣe rẹ̀, lánàbí ṣe ń sọ̀rọ̀, bí ṣe ń kírun, bí ṣe ń rìn, bí ṣe ń kùnà àlejò. Gbogbo dáadáa tá gbọ́rò yìí pa Muhammad ni, òun ló yẹ kẹ́nì kọ̀ọ̀kan wọ́n máa kọ́ṣe. Ànábì Muhammad náà, Ànábì ní addabani Rabbi fa ahsana ta'dibi. Ẹ̀sìn ní sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ànábì ní Ọlọ́run bá mi kọ́ mi lẹ́kọ̀ọ́ yáyì bá ṣe wúwà. Ẹ̀kọ́ náà mà dáa púpọ̀. Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ara àwọn ẹ̀kọ́ náà, òun ni wọ́n ní ká fi bá jàmá sọ̀rọ̀ lẹ́nu.
Ànábì Muhammad òun ló yẹ ká máa wò, ká gbé síwájú tí ó tún gbèsè ayé wa ṣe. Ìgbésí ayé Ànábì Muhammad bó ṣe lu ayé ẹ̀ láàrin àwọn sàhábà, láàrin àwọn tó gbà fún, kódà láàrin àwọn tí èsì mùsùlùmí, tó fi wá mọ̀ pé ah, eléyìí o, as-sadiqul amin, wá olódodo ni, ẹni tó sì fọkàn tán ni. Àwọn kèfèrí ńgbà náà bó tẹ̀ jẹ́ kí wọ́n gbà, àwọn náà mọ̀ pé ah, ìyẹn dáadáa ní ẹni yìí, wọ́n kówó sí lọ́dọ̀, kankan ò ní ṣe. Ara ẹ̀kọ́ tí Ọlọ́run bá kọ́ Ànábì Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Fayajibu alayna al-imanu bihi wa ta'atuhu fima amarahu Allahu bihi wa hubbuhu kama amara bihi. Ọ̀ranyàn ló jẹ́ fún wa ká tẹ̀lé, ká nífẹ̀ẹ́ rẹ̀, ká gbàgbọ́ gbogbo tó lọ́n fi rán, ká mọ̀ pé wa ma yantiqu anil hawa. Ìnífẹ̀ẹ́ Ànábì Muhammad ọ̀ranyàn ní fún gbogbo wa.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá míṣọ́nà ti wọlé, Allahu Akbar. Ọlọ́run sábà wà pẹ̀lú jù báyìí lọ.
Àmín.
Àbú Ọlọ́run ìṣọ́ rẹ̀ sábà fi máa sọ yín gbogbo ìgbà.
Àmín.
Lọ́kọ̀ọ́lá ṣáájú ẹ̀dá, ọlá gbogbo àwọn ẹni rẹ̀, ọlá àmín, ẹ̀kẹ́ bá wa ṣe àmín, bá wa ṣe àmín.
Àmín. Àmín. Àmín. Àmín.
Ẹ̀rí bàbá wa míṣọ́nà, Ọlọ́run ò sábà wa ṣe yúsùkú sí dáadáa, atidan lil Islam walil muslimin. Ẹ̀rí nujumu sama kullaman qadda kawkabun.
نجوم السماء كلما ضق كوكب.
Kullaman qadda kawkabun.
نجوم السماء كلما قد كوكب.
Bada kawkabun ta'awi ilayhi al-kawakibu.
بدا كوكب تأوي إليه الكواكب.
Ẹ̀rí níjẹta lánàá, a mọ̀ pé bàbá wa míṣánà, bàbá wa ń lè lá,
نجوم السماء.
àwọn tí rí kọjá lọ síwájú Ọlọ́run, Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
نجوم السماء.
Bàbá wa ní wàásà àgbáyé, àwọn ni múrísìlù tàná, wọ́n wà níwájú Ọlọ́run, Ọlọ́run tó bá wa yọ́nú sí wọn. Bàbá míṣánà tè ní ẹ́ lò pẹ̀lú ẹ̀mí gún tàláfíà. Nujumu sama.
نجوم السماء.
Kullaman qadda kawkabun. Àwọn bàbá ti wọlé, Ọlọ́run bá wa pẹ̀lú ní báyìí lọ, ọlá gbogbo àwọn ẹni rẹ̀. Bàdá kawkabun ta'awi ilayhil kawakibu.
بدا كوكب تأوي إليه الكواكب.
Ẹ̀rí ìdágábà nájímú, bí Nájímù kan bá tó bá lọ, mí ó dé. Ọlọ́run bá wà pẹ̀lú ní báyìí lọ. Ọlá àmín. Birabbil falaki birabbin nas. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu birabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri nafathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Bismillahir Rahmanir rahim. Qul a'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas min al-jinnati wan nas. Wala hawla illa billahi al-azim. Náà, bẹ̀rẹ̀ mọ̀ ń lọ. Àwọn bàbá wa Sheikh Muhammad al-Bukhari bin Musa al-Adabi, Ọlọ́run bá wa pẹ̀lú ní báyìí lọ. Àwọn bàbá wa Bukhari, gbogbo ẹ̀mí àlàáfíà bá tó bá fi tayín lọ rẹ̀ o. Àlékún dùnú, àlékún fàyàbalẹ̀, àlékún àánú olóṣàbà yọ̀ǹda rẹ̀ fún yín, ọlá gbogbo àwọn ẹni rẹ̀. Àwọn bàbá míṣánná wọ́n ní Fatiha Ayatul Kursi fún yín. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. آمين. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما Wa huwa al-aliyyul azim. Wọ́n ní ká ṣe àmín. Àmín. Ẹ̀rí ìfẹ́ òjíṣẹ́lá Muhammad, ọ̀ranyàn ní fún gbogbo mùsùlùmí. Wa hubbuka ya khayran nabiyyina madhhabi.
وحبك يا خير النبيين مذهبي.
Walinnasi fima ya'ashikuna madhahibu.
وللناس فيما يعشقون مذاهب.
Wa hubbuka ya khayran nabiyyina madhhabi.
وحبك يا خير النبيين مذهبي. وللناس فيما يعشقون مذاهب. وللناس فيما يعشقون مذاهب.
Ẹ̀rí tó fi yẹ ká nífẹ̀ẹ́ òjíṣẹ́lá Muhammad. Ànábì ní inna shafa'ati li ahli al-kaba'ir min ummati wa man lam yu'min biha falaysa min ahliha. Ẹ̀sìn ní sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ìsìpẹ̀ tẹ́mi Muhammad ó ṣe fún yín níjọ́ kìyàmà li ahli al-kaba'ir, àwọn tẹ́sẹ̀ wọn, àwọn ẹ̀ṣẹ̀ gbáǹkọ́ gbé ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn wọn, min ummati, nínú àwọn ìjọ èmi òjíṣẹ́lá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọ̀ranyàn ni.
وحبك يا خير النبيين مذهبي. وللناس فيما يعشقون مذاهب. وللناس فيما يعشقون مذاهب.
Wa man lam yu'min biha falaysa min ahliha. Ẹni tí ó bá wá gbà pé Ànábì Muhammad ó ṣìpẹ̀ níjọ́ gbé kìyàmà, falaysa min ahliha, àti pé kò sí lára àwọn tọ́lá ló ṣìpẹ̀ nù. Ẹ̀sìn ní sallallahu alaihi wasallam. Torí pé ká máa jó ká máa yọ̀, hani an lana minhu shafa'atu fi gadin yanalu ridaha kullu abdin muwahhidin ala khata'in fi dhanbi aw an ta'ammudin jara'iruna tumha bijahi Muhammadin idha shuffi'a al-mahbubu jaza al-mubaharaju.
هنيئا لنا منه شفاعة في غد ينال رضاها.
Yanalu ridaha kullu abdin muwahhidin.
ينال رضاها كل عبد موحد.
Ala khata'in fi dhanbi aw an ta'ammudin.
على خطأ بالذنب أو عن تعمد.
Jara'iruna tumha bijahi Muhammadin idha shuffi'a al-mahbubu jaza al-mubaharaju.
جواهرنا
Ẹni sallallahu alaihi wasallam.
محمد إذا سفح
Idha shuffi'a al-mahbubu
إذا سفح المحبوب المبهرج.
jaza al-mubaharaju. Ìsìnkú Ànábì Muhammad oríire ló jẹ́ fún wa mínúhù látọ̀dọ̀ pé Ànábì Muhammad yìí, ash-shafa'atu fi gadi, pé yóò tẹ̀sí pé wà ní lọ́la alkiyama, a oríire ló jẹ́ fún wa. Kullu abdin muwahhid, gbogbo ẹnì kọ̀ọ̀kan tó gbọ́ Ọlọ́run bá gbọ́,
موحد.
A rí yọ́nú Ọlọ́run.
ينال رضاها كل عبد موحد.
Tọ́ lẹ́ni kó tó di pé a bẹ̀rẹ̀ àdúà, wọ́n ní min akhlaqir Rasul
صلى الله عليه وسلم.
at-tawakkul ala Allah. Nínú àwọn ìwà abọ́ láti ń bẹ lára Muhammad
الله عليه وسلم.
tí Ànábì ní addabani rabbi fa ahsana ta'dibi. Lára àwọn àwà náà ni at-tawakkul ala Allah, ìgbáralé Ọlọ́run. Kí la wá ń pè bẹ́ẹ̀? Huwa i'timadul qalb ala Allah ta'ala fi istijlabil masalih wa daf'il madar. Ìgbáralé Ọlọ́run ọba, ìfọkàntẹ́ láti gba oore níwájú ẹ̀ àti láti lé aburú jìnà. Tàbí tawakkul ala Allah iná nìyẹn.
Òun náà ni tafwidul umur lillahi ta'ala, ká fi gbogbo àlámọ̀rí wa ti síwájú Ọlọ́run, tó jẹ́ pé ta ló lè bí àbùkátà wa tẹ́lẹ̀ tí ìbá sọ Ọlọ́run? Gbogbo ń tà ń bèèrè lóore kò tẹ́ni tó lè ṣe fún Ọlọ́run ọba náà ni. Wa yanbaghi linnasi kullihim an yatawakkalu ala Allahi azza wa jalla. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ló yẹ ká gbára lé Ọlọ́run. Ọlọ́run ní wa ala Allahi falyatawakkalil mu'minun. Wa ala Allahi falyatawakkalil mu'minun.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àṣìṣàwó sì tẹ́lẹ̀.
بسم الله الرحمن الرحيم. وعلى الله فليتوكل المؤمنون. وعلى الله فليتوكل المؤمنون.
Gbogbo àwa mùmínì pátá, Ọlọ́run ọba ló yẹ ká gbára lé. Fi istijlabil masalih, gbogbo ń tàn béèrè ẹ̀rí dọ́mìnà Allahu rizqa kulli ahadi, ẹnì kọ̀ọ̀kan bí báwo láti jẹun lálẹ́ ìbáyìí, báwo láti jẹun láàárọ̀ ọ̀la, ẹ̀já ká tún dọ́gbọ́n yìí, ká tún ṣe báyìí. Ọlọ́run ti parí gbogbo ẹ̀. Ọlọ́run ni alágbàtẹrù rizqa kulli ahadin, á sì kí ẹnì kọ̀ọ̀kan bá ti jẹ, bá ṣe mú, bá ti ná, bá ti lò, ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. Mọ́ dára rẹ̀ láàmú, àmọ́ o famshu fi manakibiha, mọ́jòkó kalẹ̀ lásán, wa kulu min rizqihi wa ilayhi an-nushur, huwa alladhi ja'ala lakumul arda dhalulan.
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه ترجعون وإليه النشور.
Masha Allah. Ẹ wá rí àtawakkul ala Allah, ó ní àwọn fawaid, àwọn àǹfààní wà ń bẹ púpọ̀ tó jẹ́ pé la tu'addu wa la tuhsa. Wa min ahammiha awwalan anna man tawakkala ala Allahi kafah. Ara àwọn àǹfààní tí ń bẹ lára pé gbára lé Ọlọ́run ni pé ẹni tó bá gbára lé Ọlọ́run dáadáa, haqqa tawakkulihi, Ọlọ́run bó tó. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh.
ومن يتوكل على الله فهو حسبه. إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا.
Bí ìbá gbára lọ́lọ́run ọba lórí gbogbo ohun tí ń fẹ́, ah, tí ń fẹ́ ní mọ́ bọ́lọ́run ó ṣe fún mi, àbí lórí bóòlùn ó sì ṣẹ́gun ọ̀tá, fi tì síwájú Ọlọ́run, Ọlọ́run náà bọ̀ yanjú ẹ̀. Bákan náà, lára àwọn àǹfààní táàrí ń pa pé agbára lọ́lọ́run, òun ni pé al-hifdhu mina shaytanir rajim. Bí ìbá gbára lọ́lọ́run dáadáa, Ọlọ́run máa dáàbòbò ń tọ̀hún látara Shaitan al-la'in. Innahu laysa lahu sultanun ala alladhina amanu wa ala rabbihim yatawakkalun.
إنه ليس له سلطان على الذين آمنوا
Wa ala rabbihim yatawakkalun.
يتوكلون.
Innama sultanuhu ala alladhina yatawallawnahu walladhina hum bihi mushrikun.
إنما سلطانه على الذين يتولونه والذين هم به مشركون.
Bọ́bá dójú ẹ̀ fún ẹ, gbogbo ẹ̀ lè kankan òrójútú ẹ̀ bí ṣe ayé rẹ ni, gbọ́kàn lọ́lọ́run. Ọlọ́run nìkan ló lè ṣe é, kò tó ń tọ̀. Akíṣe Ọlọ́run fi wá ti ra wa láyé, àmọ́ kó gbà pé Ọlọ́run ọba náà ló lè ṣe gbogbo nǹkan fún ni. Ẹni tọ́lọ́run fi tìyọ́ òní náà, Ọlọ́run ló rán sí ọ. Idha daqat bika al-asbabu yawman fasiki bil wahidil ahadil aliyyi.
إذا ضاقت بك الأسباب يوما فثق بالواحد الأحد العلي.
Ìdá dọ́kọ́ tí bí kàlà àsìbáàbù yawman, gbogbo ẹ̀ lè kankan mọ́ òrójútu ẹ̀. Ah ah, kò ló sì wá ṣe báyìí? Ọmọ náà ló fẹ́ lọ léèwé yìí, wọn òrówó tó wọ́n fi ràn bọ́ làwọn tẹ̀ tí wá jẹun báyìí. Ah, bùkátà ló dé yìí, ohun orí kankan ṣe. Ah, fàtíkìbì al-wahid al-ahad al-ali.
إذا ضاقت بك الأسباب يوما فثق بالواحد الأحد العلي.
Ọlọ́run nìkan ló lè ṣe. Ẹni tó ń gbé bùkátà rẹ̀ lọ bá, òun náà lágbára kankan lẹ́yìn Ọlọ́run. Ẹ̀rí dọ̀úfà tọ́líbù wal matlub. Àtẹni tá ń gbé bùkátà wa lọ sọ́dọ̀ ẹ̀, àtàwátà ń gbé lọ, dọ̀úfà ọ̀lẹ ni wá, lágbára kankan.
إذا ضاقت بك الأسباب يوما فثق بالواحد الأحد العلي.
Àti pé Àmá bàbá dúró tí Ọlọ́run ọba dáadáa, àtẹni tí ń ṣe wáàsí àti ń gbọ́, gbogbo alọ́bá wí. Àìjòkó jẹ́ àmọ́ ẹ̀ àbí kí n fún mẹ́sẹ̀jì ní, bóyá yóò ti ẹ̀ dá mi lóhùn, bóyá yóò tẹ̀ gbọ́n tí ń wí, mo pè é pè kọ́ gbé kọ́ọ̀lù mi. Wọ́n tí wọ́n ń pè wọ́n náà tó gbé kọ́ọ̀lù wọn, àwọn àfáà ní Ọlọ́run gbé kọ́ọ̀lù tiẹ̀ náà ni, èyí náà kẹ́ gbé fún wa. Ọlọ́run ló gbé kọ́ọ̀lù tiẹ̀ náà. Wọ́n gbé kọ́ọ̀lù ẹ̀ dá wọn lóhùn, wọ́n wà tún dọ́gbọ́n pé àbí kí n fún wọn ní mẹ́sẹ̀jì ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wọ́n tó wọ́n ń pè wọ́n náà lórí bùkátà rẹ̀. A urihimu annil faqiru ilayhimu wa jami'uhum la yastati'u tasarrufa. A urihim.
وجميعهم لا يستطيع تصرفا.
A urihimu annil faqiru ilayhimu.
أريهم أن الفقير إليهم.
Wa jami'uhum la yastati'u tasarrufa.
وجميعهم لا يستطيع تصرفا.
Àfáàní a urihimu, tí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ ní ìfihàn wọn ni pé annil faqiru ilayhimu. Ah, nídìí kankan lọ́dọ̀ wọn. Ah, mo ní ìjọba ṣe fún mi ní 5,000 nísìnyí. Ah, èló ní 5,000?
وجميعهم لا يستطيع تصرفا.
Wọ́n náà kankan nù táwọn wí.
وجميعهم لا يستطيع تصرفا.
Wa jami'uhum, gbogbo àwọn tó ń kí bùkátà rẹ̀ lọ báyìí, la yastati'u tasarrufa, àwọn náà lè dá bùkátà tí wọ́n lè dá bíyà. Yarjuna rahmatahu, àwọn náà rán kanú Ọlọ́run ni. Kódà wa yakhafuna adhabahu, àwọn náà fẹ́ kọ́lọ́run jà wọn níyà. Ẹ̀rí ẹni tó wá lẹ tó ń kó bùkátà tiẹ̀ tì lọ́dọ̀, ah, bó ló fẹ́ kó ṣe? Wa jami'uhum la yastati'u tasarrufa.
وجميعهم لا يستطيع تصرفا.
Ọlọ́ba kí gbogbo àwọn afá wa. Gbogbo àwọn tó ń kó bùkátà rẹ̀ lọ báyìí ò lágbára kankan, wọn lè rí kankan ṣe fún ẹ̀. Bí nǹkan bá lè mọ́ tó bá lè dójú ẹ̀, àdúrà tí wọ́n dá ṣe ràn lẹ́yìn ni ó fi gbé lẹ́gbẹ̀ẹ́. Àdúrà tí wọ́n ní á ṣe yìí ni kó ṣe, tó jẹ́ pé àdúrà náà kò sí tó lè yanjú, kò sí tí tó lè yanjú bí ìbá ṣe fẹ́ ká ṣàdúrà náà. Àwọn dọ̀kítọ̀rù wa Arékè Ṣọlá ní kẹ́ máa wọlẹ̀, Ọlọ́run ṣàlékún dáadáa fún yín o.
الله
Bí nǹkan bá wá lè dójú ẹ̀, àdúrà la fi kojú ẹ̀.
أكبر.
Àtawakkul ala Allah, ẹ̀rọ Ọlọ́run ọba kan, àwọn bàbá alájá àgbà náà fún wa ní ìkáyà náà. Ẹrú náà ó ń rìn láàrin Mọ́kà lọ́wọ́ alẹ́ tílẹ̀ ti ṣú. Ó wá dáàrin kan, ó wá rí bí Iran kànga tó rí yìí kò sómi nínú ẹ̀. Ẹrú Ọlọ́run báyìí wá kó sínú kànga náà. Ó lóun fẹ́ wo ta ló fẹ́ yọ̀ òun lẹ́yìn Ọlọ́run. Láàrin ìgbà tó wà nú ẹ̀, àwọn méjì kan tó wá rí kọjá, wọ́n wá pé, "Eh, kànga yìí kò sómi ń bẹ̀, káwọn ọmọ ààrẹ lù, kọ́ mọ́ ààrẹ ṣubú síbẹ̀." Ẹ̀rí, ẹnìkan ti rí lùbẹ̀, ẹnìkan ti wà nú kànga náà, kọ́dí wà kọ́ àfí. Òun ti wà nú kànga náà tó wá ń sọ pé, "Èmi ò la astagithu bi ahadin, wala adhhabu ila ahadin. Inú kànga tí mo wà yìí, ìní wá bùkátà lọ tí kẹ́nìkan wá yọ mí ń bẹ̀. Ìsì ní pẹ́ nìkan pé kó wá yọ mí nínú kànga náà lẹ́yìn Ọlọ́run.
الله.
La ashku ila ahadin. Ashku ilayka wala ashku ila ahadin." Láàrin bẹ̀.
أشكو إليك ولا أشكو إلى أحد. أشكو إليك ولا أشكو إلى أحد.
Àwọn ẹ̀rọ Ọlọ́run méjì tí wọ́n wá lẹ́yìn ẹ̀ náà, Àwọn ní ẹja dí kànga yìí o, káwọn yẹn máa sọ, wọ́n máa bọ́ sínú ẹ̀, wọ́n wá dí, wọ́n dí rábárábá sí òsẹ́kùn kankan bẹ̀ mọ́. Òun sì wà nù kànga náà. Wọ́n ní la astagithu bi ahadin wala adhhabu ila ahadin. Ìní pé nìkan kan pé ẹ̀dákun wá yọ mí ń bẹ̀, ìwò Ọlọ́run sì ṣe fún mi lẹ́nu. Láàrin ìgbà tó wà ń bẹ̀, ó wá ń gbọ́hùn kankan tí ń fọwọ́ àbẹ́ṣẹ̀ rẹ̀ fi ń tú gbogbo ìdọ̀tí tí wọ́n dà sórí ẹni. Wọ́n ń gbọ́ yasma'u hamuhamatahu. Ń gbọ́ tí nǹkan náà ti hum hum hum, tó ń túnmọ̀ sí pé ń gbá àwọn ìdọ̀tí wọn kò lórí ẹ̀. Ah, bó lẹ́ni yìí ti wá, bó ló ti jẹ́, bó ló ti mọ̀ fún wa ń bí? Ah, àṣìkú ilayka.
أشكو إليك ولا أشكو إلى أحد. أشكو إليك ولا أشكو إلى أحد.
Ẹni náà gbá gbogbo ìdọ̀tí kúrò lórí ẹ̀, wá ní ìwọ ẹni tó wà ń bẹ̀ yìí, ta'allak birijili. Wá nà sẹ̀ sí kànga, wá ní ta'allak birijili, rọ̀mọ́ ẹsẹ̀ mi. Ah, ẹnìkankan ò rí mi nígbà tí mo kó sínú kànga. Àà, Ọlọ́run o. Àti pé kíyàn gbára lé Ọlọ́run, ara àǹfààní tí mẹ́mbẹ̀ ni.
أشكو إليك ولا أشكو إلى أحد. أشكو إليك ولا أشكو إلى أحد.
Ẹni ẹrú náà ní rọ̀mọ́ ẹsẹ̀ mi, rọ̀mọ́ ẹsẹ̀ mi. Láàrin ìgbà tó ń sọ̀rọ̀ yìí, òun náà wá, ah, mo ti jẹ́ Ọlọ́run náà sí mi ní, ó wá rọ̀ mẹ́sẹ̀ náà. Ó fi wá fà dókè. Wọ́n dókè tán, àrí àwọn akí àwọn bàbá wa Honorable Grand Kadi of Kwara State Sharia Court of Appeal, Ọlọ́run jẹ́ máa wà dáadáa o. Àwọn Grand Kadi wa ní Sharia Court, Ọlọ́run bá wà pẹ̀lú jù báyìí lọ. Àlékún ààbò Ọlọ́run, àlékún òṣèré tó bá wà pẹ̀lú jù báyìí lọ. Ọlá gbogbo àwọn ẹni rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní Fatiha, Ayatul Kursi. Níye wa yìí, Ọlọ́run jẹ́ ká ké fún bàbá wa Grand Kadi wa. Fatiha, Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Amin. Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm.
له ما في السماوات وما في الأرض.
من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وخلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. Ẹ jẹ́ ká ṣe àmín. Ẹrú náà wá fà gòkè tán, ó wá wò pé, ah, náà tọ́.
أشكو إليك ولا أشكو إلى أحد. أشكو إليك ولا أشكو إلى أحد.
Ó ń dókè tán, ó rí pé, ah, kìnìún ni mo rí yìí. Bọ́bá sì wọ́n náà nǹkan bó ló ṣe? Kìnìún ni, só sásínú kànga ni, àbọ́ máa họlọ. Kànga ò ṣe bọ́ síbẹ̀ padà mọ́, kò sì lè máa họlọ. Ee, bó lòun wà ṣe báyìí? Fasami'a hatifan. Ó wá gbọ́ ìpè lókèrè, wọ́n ń pè pé, ah, alam tara, ala tara, anni najjaytuka mina talafi bil muslif. Ẹ̀sìn náà, Allahu akbar. Ah, ó rí káwọ Ọlọ́run ọba. Najjaytuka, èmi Ọlọ́run mọ́ là ẹ́, mina talaf, kúrò nù panu tó kó sínú kànga tó wà. Bil muslif, pẹ̀lú tí máa pa ní irun. Ah, àwọn èèyàn gbọ́ yẹ̀ sí ní Allahu akbar.
أشكو إليك ولا أشكو إلى أحد. أشكو إليك ولا أشكو إلى أحد.
Àṣẹ fala rubba nazilatin tadiqu lahal fata.
ولرب نازلة.
Gbogbo bí nǹkan bá ti lè mọ́ èèyàn tó láyé.
تضيق لها الفتى.
Ohun ẹ̀kọ́. Dhar'an wa inda Allahi minha
منها لمخرج.
Dhar'an wa inda Allahi minha lamakharaju.
ولرب نازلة تضيق لها الفتى. ذرعا وعند الله منها لمخرج.
Lamakharaju. Daqat Falamma istahkamat halaqatuha.
ضاقت فلما استحكمت حلقاتها.
Falamma istahkamat halaqatuha.
ضاقت فلما استحكمت حلقاتها.
Ohun rẹ̀ kọ́hùn. Daqat falamma istahkamat halaqatuha.
ضاقت فلما استحكمت حلقاتها.
Furijat wa kuntu adhunnuha la tufraju.
فرجت وكنت أظنها لا تفرج.
Hayakumullah. Daqat falamma istahkamat halaqatuha.
ضاقت فلما استحكمت حلقاتها.
Furijat wa kuntu adhunnuha la tufraju.
فرجت وكنت أظنها لا تفرج.
Bùkátà náà bó ti lò kọ́kọ́ láyà tó, ẹni tó lò gbé bó lè bí bùkátà rẹ̀. Innal ladhi tarjuhu wa ta'amuluhu.
إن الذي ترجوه وتأمله
Minal bariyati misikinu bunu misikini.
من البرية مسكين بن مسكين.
Ẹni tó ń gbé bùkátà rẹ̀ lọ bá ní, ah, misikinu lòun náà, misikinu khalis, kò lè ṣe nǹkan kan, kò lè dá bùkátà rẹ̀ gbé, gbèlé pé yóò gbé tiẹ̀. Òun ni pé ẹni tó bá ti lọ́lọ́run, ó gbà kóhun sí ní gbogbo nǹkan. Àwọn àfáà wọ́n ní ayyu shay'in wajada man faqada Allaha. Ẹni tó bá ṣàfẹ́kù Ọlọ́run tí ò lọ́lọ́run, kí ló ń tọ̀hún rí láyé? Kò rí nǹkan kan. Wa ayyu shay'in faqada man wajada Allaha. Ẹni tó bá ti wá lọ́lọ́run tó wá ní àà òun ṣàfẹ́kù nǹkan, òun ní nǹkan, àà kò fàṣàfẹ́kù nǹkan kan, ó ti lọ́lọ́run. Àwọn kan la yastawiya, nǹkan méjì kò jọra wọn. Torí pé man wajada Allaha wajada kulla shay'in, wa man faqada Allaha faqada kulla shay'in. Ẹni tó bá ti rọ́lọ́run, tó ti lọ́lọ́run, gbogbo nǹkan ló ní. Àmọ́ o, man faqada Allaha, ẹni tí ò bá lọ́lọ́run, ah, gbogbo nǹkan ni ò ní. Torí náà, ká má gbẹ̀rẹ̀ ara lẹ́nìkan, la takhada'an li makhluqin ala tama'.
لا تخضع لمخلوق على طمع فإن ذلك نقص منك في الدين.
Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim.
وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وإليه العرش العظيم.
Wa huwa rabbul arshil azim. Gbogbo ayé ìbá ní àwọn onídásí ọmọ wọn padà lẹ́yìn rẹ̀, faqul hasbiyallah.
وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Kódà Ànábì wa Muhammad, jíṣẹ́lá Muhammad, Ọlọ́run rẹ̀ Muhammad, fatawakkal ala al-hayyi alladhi la yamut. Ọlọ́run tí ò ní kú ní ọgbára lé.
على الحي الذي لا يموت.
Lóòótọ́ Abu Tọ́líbì tó lòun ti bí bàbá fún ẹ, ẹ̀rí Ọlọ́run bá fẹ́ kí Muhammad, wọ́n fẹ́ kọ́ mọ́ sọ pé ya ummi aw ya abi, bàbá mi ò ya mi. Kí lọ́lọ́run fẹ́ kọ́ mọ́ wí? Ya Rabbi, ẹni ya Rabbi.
يا ربي.
Ọlọ́run bá nìkan ló fẹ́ kọ́ máa dákọ̀. Náà.
وتوكل على الحي الذي لا يموت.
Ọ̀dà, inshallah. Ọ̀dà sà. Yes, sir.
وتوكل على الحي الذي لا يموت.
Tó Ọlọ́run nìkan ni ó tó gbára lé, òun ló ṣe farati. Bí i bá gbára lẹ́lòmí tí sọlọ́run, khaba wa khasira. Ìjòkó ìta wá jòkólẹ̀ lénìí àti ìta tí ń jòkó bọ̀ nígbèsí ayé wa, àbákà tó kún kẹ́kẹ́ lọ́mọ tàbá fi sí. Èyí tá tó mọ́ wá jòkólẹ̀ náà, Ọlọ́run jó kún, jó pọ̀, jó dùn, Ọlá àmín. Ẹlákùn gbogbo jàmá lápapọ̀ wa, jẹ́ ká dá iná àti iná kàkan jọ. Bàbá tí ń bẹ lẹ́yìn mi, bàbá gùrù mọ́lá máa ń pè wọ́n Alhaji wa Ali, wọ́n máa ń pè wọ́n ní Malam Ali, àbí? Àmì mi wá pè wọ́n ní Alhaji Ali. Ẹlákùn ọlọ́mbà sálẹ̀, ọlọ́mbà sàlékún rẹ̀ náà fún wọn. Ìdá ní iná àti iná kà. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Bùkátà ní kọ̀ọ̀kan wá lọ́nà mọ́sàájò bí yá o. Àdúrà wọn mọ́sàájò gbà. Inna a'tainaka. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka. Ìyá ni ya arhamar rahimin. Ya arhamar rahimin. Ya arhamar rahimin. Wọ́n ní kájà níyàn. Fọ́mùnà àlè.